Wọ́n la gbé ọ̀gá fún ìyanu rẹ̀. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ́ Ísírẹ́lì gbà yín. Jésù gbọpẹ́ mi, Jésù gbà yín. Jésù gbọpẹ́, Jésù gbà yín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé wa. Bí Jésù ṣe o. Wà àpáta ìgbàlà ńlá ó mà ṣe o. Wà àpáta ayérayé ó ṣe o. Wà igi bí ìsádi, ibi ààbò ńlá ó mà ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣe o. Let's lift our voice before the Lord. Let's thank Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Ọlọ́run ó ṣe o. Ó ní igi ọgbà wa, ó ní agbára wa. Thank Him and lift your voice in praise to Him. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, kàdórí mi ṣíkù náà yàrá. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé rẹ ṣẹ́. We thank you, God. We honor you, God. We worship you, God. We exalt you, God. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ agbára lórí ayé rẹ. Kàdéèrè màṣíkà ràbà sí nítorí wọ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣe. Olóore ọ̀fẹ́ ńlá. Wà láàánú ayé mi. I'm here to lift my voice before you. I'm here to honor you. I'm here to praise you. Mo wá dúpẹ́ fún oore tó ṣe nínú ayé mi ni o. Mo wá dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ. Mo dúpẹ́ fún agbára rẹ. Somebody lift your voice and begin to bless him. Ẹnìkan jẹ́ ká gbóhùn wa sókè ká yan Ọlọ́run. Pé Jésù ṣe o. Wọ́n ló tó bẹ́ẹ̀ lórí ayé wa. We thank you for your grace. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. We thank you for your love. A yìn ọ́ fún àánú ńlá. We thank you for your spirit in our life. A dúpẹ́ fún ẹ̀mí rẹ nínú ayé wa. Let's lift our voice and thank him. Ẹ ká dúpẹ́ oore náà, oore Ọlọ́run nínú ayé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run ní ọ̀nà wa gbogbo. Lord, we worship you. Lord, we exalt you. Lord, we honor you. Lord, we worship you. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Ọlọ́run tó pọ̀ nígbà tágbára. Ọlọ́run tó pọ̀ nígbà tágbára. We thank you, God. Dúpẹ́ oore Ọlọ́run yìí. Ọlọ́run tó pọ̀ nípa tágbára. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún wa. A gbé ọ ga fún àánú látàrí gbà. A dúpẹ́ fún ìyanu tó ń ṣe lọ́wọ́ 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 lọ́wọ́. Thank him fún ìrìn àjò ayé rẹ. Ọlọ́run, mo dúpẹ́ fún ìrìn àjò ayé mi o. Jésù ṣe. Jésù ṣe. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Jésù, mo fọpẹ́ fún ọ. Jésù, mo fi ìyìn fún ọ. Ìwọ tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ lórí ayé mi. Let's lift our voice and bless him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ọlọ́run tó ràn wá lọ́wọ́. Ọlọ́run tó gbà ọ́. Èyí tó gbà ọ́ lọ́wọ́ ẹkún ayé. Ọba tí ò jẹ́ káyé rí ọ mú o. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà sẹ́. Dúpẹ́ fún agbára tó fi kan ayé rẹ ni. Ó yá màmá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù mi ò ṣe o. Jésù mi, mo yìn ọ́. Olóore ọ̀fẹ́ mi, mo yìn ọ́. Aláàánú mi, ayé mi ò mà ṣe o. Ẹ o, ní gbogbo Bíbélì ni pé ní gbogbo ipò tí a bá wà, ó ní ká máa dúpẹ́ ni. Ó nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run fún wa. Tàbí Ọlọ́run mọ̀ ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run mọ̀ ju ohun tá a mọ̀ yẹn, Ọlọ́run mọ̀ ọ́. Ọlọ́run mọ̀ ju bẹ́ẹ̀ lórí ayé rẹ. Ẹ̀ka ó ní gbogbo ọ̀nà, ó ní ká máa dúpẹ́ ni. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ ìyanu rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ ọwọ́ agbára rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ ọwọ́ ògo rẹ̀. Pé Jésù ṣe o. Jésù mi ò ṣe o. Jésù mi, mo yìn ọ́. Jésù mi, mo fọpẹ́ fún ọ. Jésù mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù mi, mo fi gbogbo ògo fún ìwọ Ọlọ́run. Gbogbo ògo àti ọlá fún ẹ. Gbogbo ìyìn. Àá kàdà yàyàdà. Kàzúkù rúmà ṣìkàyàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. We are here to thank you, Lord Jesus. We are here to bless you. Dúpẹ́ oore ọ̀fẹ́. Dúpẹ́ àánú ńlá. Aláàánú ayé mi ò ṣe o. Olóore ọ̀fẹ́ ayé mi ò mọ̀ ṣe. Olóore ọ̀fẹ́ mi ò mọ̀ ṣe. Ndéǹtàkà yìí kàdáyàbá. Ìkùnkùn ìkejì yé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́. Dúpẹ́, dúpẹ́. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó gbé ga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́pọ́ sí ó di ìbòjì. Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga, ẹ̀yin ẹ tún gbéga. Ó ṣeun. Ẹ bá mi yìn bàbá lógo. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Èṣù gbógun, ọ̀tá gbógun. Ó dà pé ká má lọ́dún já. Ọdún tó kọjá ó tún lọ, ọdún mi ló tún mú yìí. Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga, ẹ̀yin ẹ tún gbéga. Ó ṣeun. Dúpẹ́, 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 dúpẹ́. Ó mú mi wà láàyè. Ó ṣeun o. Ọwọ́ rẹ̀ dà. Ó mú mi wà láàyè. Ó ṣeun o. Ó mú mi wà láàyè. Ó ṣeun o. Kábíyèsí. Ó mú mi wà láàyè. Ó ṣeun o. Ọ̀pọ̀ ọ̀pọ̀ ló fẹ́ sọjọ́ òní o. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wà láyé. Ó ṣeun o. Ọwọ́ rẹ̀ dà. Ijó rẹ̀ dà. Kábíyèsí ló ṣeun nínú ayé rẹ̀ nìyẹn. Olórí ọ̀fẹ́ ńlá. Aláàánú ayé rẹ̀ o, ó yá dúpẹ́ o. Kábíyèsí. Ó mú mi wà láyé. Ó ṣeun o. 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 Ọ̀pọ̀ ọ̀pọ̀ ló fẹ́ lọ́jọ́ òní o. Àìsàn táyé sọ pé Máa yẹ bàbá mi o.
Bàbá, ẹ ṣé gan.
Kábíyèsí.
Ọba gbogbo ayé.
Kábíyèsí ńlá.
Bàbá, ẹ ṣé gan.
Kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ṣẹ́gà kábíyèsí.
Ọba gbogbo ayé.
Òṣè.
Bàbá, ẹ ṣé gan.
Lórí ọmọ, lórí aya, lórí ẹbí. Ọba gbogbo ayé. Òṣè, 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 òṣè. Bàbá ẹ ṣé gan. Ọpẹ́ la mú wá, ó yá ọba gbogbo ayé. Òṣè.
Bàbá, ẹ ṣé gan.
Kábíyèsí.
Ọba gbogbo ayé.
Òṣè. Bàbá ẹ ṣé gan. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù a yìn ọ́. Ọlọ́run a yìn ọ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sá. Ọpẹ́ ìyìn tọ́lá ni mo mú wá bàbá ènìyàn bàbá ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn
Àtọlá ni mo mú wá bàbá.
Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni
mo mú wá bàbá.
Ẹ ṣé.
Olúwa, ẹ ṣeun o.
Ẹ ṣé. Olúwa, ẹ ṣeun o. Ẹ ṣé. Ẹ ṣé bàbá. Ẹ ṣé. Olúwa, ẹ ṣeun o.
Ẹ ṣé.
Olúwa.
Ẹ ṣeun o. Ẹ ṣé.
Ẹ mà ṣé o.
Ẹ ṣé.
Olúwa.
Ẹ ṣeun o. Ẹ ṣé.
Olúwa.
Ẹ ṣeun o.
Ẹ ṣé. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Jésù. Jésù ó ṣeun. Jésù ó ṣé, ó ṣeun. Jésù ó ṣé o. Jésù ó ṣé, ó ṣeun. Jésù ó ṣé o. Kábíyèsí ó ṣé o. Father, we thank you, Lord Jesus. We lift our voice before thee. We honor your name. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Thank you, Lord Jesus. Ọdún èṣí lọ. Ọdún mi ló tún wọ̀ yìí. Thank him for the love of God. Ó dá ọ sí fún dìkan ni, kò sì dá fún ìyà jẹsẹ́. Ọlọ́run ò dá wa sí fún ìyà jẹ. Ó dá ọ sí kí ìlérí lè ṣẹ máa yí rẹ lára ni.
Ó dá ọ sí kó lè rí ìgbà tuntun nínú ayé rẹ ní. So lift up, kò dá ọ síbẹ̀ kó mo fi sílẹ̀ kó lè jìyà láyé ẹ̀ ni o. Mo fi sílẹ̀ kó lè kójú lè tì láyé ẹ̀ ni. Ó dá ọ sí kójú má bàa tì ọ́ ni. Ó pọ̀ ọ́ mọ́ kó má bàa dẹni ẹ̀gàn láyé ni o. Father, we thank you, Lord Jesus. Wọ́n á dá ọpẹ́ padà fún ọ. Jésù ṣé o, Jésù ṣé o, o ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Kí ni màá fi san oore fún ọ? Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Thank you, Lord Jesus, fún ètò tó ní fún mi. Thank you, Lord, fún iṣẹ́ tó ń bá lọ nínú ayé mi. Thank you, Lord, fún ìgbàgbọ́ nínú rẹ pé ó fún mi ní ayọ̀ kẹ́yìn yẹn o. Thank you, Lord Jesus. Pé ó mú ìbànújẹ́ mi kúrò. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ tó lágbára lórí ohun tó ń going on in your life. Mo lọ pé mo dúpẹ́ fún agbára rẹ lórí ayé mi. Lord, I thank you for your power. Mo dúpẹ́ fún agbára rẹ lórí ayé àwọn ọmọ mi. Agbára ńlá, agbára ńlá tí ń bi ogun wó. Ọlọ́run, ò ṣeun fún agbára rẹ. Lift your voice. O bá yìn ín. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, àwa yìn ọ́. Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, àwa yìn ọ́. Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, àwa yìn ọ́. Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ ló. Èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ ó yá, jẹ́wọ́ ìgbàgbọ́ rẹ. Èmi yìn ọ́. Ọlọ́run mi, Jésù, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ, èmi jẹ́wọ́ rẹ bàbá wa yìn ọ́. Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Ọlọ́run, èmi jẹ́wọ́ rẹ pé jẹ́wọ́ ìwọ lolúwa. Ọlọ́run, èmi jẹ́wọ́ rẹ ìwọ lolúwa. Lift your voice only. Lift your voice only. Lift your voice only. Lift your voice. Lift your voice. Lift your voice and thank him. Òun lálágbá lórí ohun gbogbo. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ayi máa ṣí ń dàyàgà. Ó ṣé o, èmi yọ̀. Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Lift your voice and just begin to worship him, exalt him. Òun lolúwa lórí ohun gbogbo. Òun lolúwa lórí ayé àwọn ọmọ rẹ gbogbo. Lift your voice. Òun lolúwa lórí iṣẹ́ rẹ sẹ́. Ọlọ́run, mo yìn ọ́, mo jẹ́wọ́ pé ìwọ lálágbára lórí ayé mi. I'm here to lift my voice before you and also say thank you, O God. Mo wá gbóhùn mi sókè sí ìwọ Ọlọ́run ni. Mo tún wá fẹ́ sọ fún wọn pé o ṣé, o ṣé bàbá, o ṣé ní gbogbo ọ̀nà. Somebody thank him and show that your love for him. Show that a grateful heart to the Lord. Ẹ jẹ́ ká fi ọkàn ọpẹ́ hàn níwájú rẹ̀ sẹ́. Mo fẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Pé ibi tó bá ìrìn àjò ayé rẹ̀ dé yìí, pé yóò mú ọ rí ìgbẹ̀yìn tó dára. Pé yóò fún ọ ní ayọ̀ rẹpẹtẹ yẹn o.
Pé ọkàn rẹ yóò balẹ̀ kẹ́yìn. Lift your voice and thank him. Pé ojú ó ti ọ̀tá, yóò sì tó gun lé. Lift your voice and appreciate him. Ọlọ́run, mo yìn ọ́ ni. Èmi wá jẹ́wọ́ pé ìwọ lolúwa. I'm here to lift my voice before you. That you are the King. That you are the El Shaddai. You are my God. Ìwọ lọ́lọ́run mi. Ìwọ lágbára lórí ayé mi. Lift your voice and bless him. Gbóhùn rẹ sókè sí Ọlọ́run yìí. Exalt him for his great love towards you. Gbẹ́ fún oore ńlá rẹ̀ lórí ayé rẹ ní. Ọlọ́run mi, ò mọ̀ ṣeun o. Lord, I thank you. Ọlọ́run, mo yìn ọ́ ni. Lord, I worship you. Ọlọ́run, mo dá ògo padà fún ọ ni. Mo wá yàn ọ́ fún oore tó ṣe nú ayé mi. Oore tó ṣe nú ayé ọmọ mi. Oore tó ṣe nínú ìrìn àjò ayé mi sẹ́. We thank you. A dúpẹ́ oore. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ká sọ fún Ọlọ́run tá bá níbi tá a ti ṣẹ̀ sí. Ọlọ́run, dáríjì mí. Èmi ẹlẹ́ṣẹ̀, mo mà tún wá o. Èmi ẹlẹ́ṣẹ̀, mo mà tún wá o. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí náà mà tún wá o. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ mà tún dé o. Èmi ẹlẹ́ṣẹ̀, mo mà tún tún wá. Èmi ẹlẹ́ṣẹ̀, mo mà tún dé o. Ẹ pe orúkọ Jésù. Dáríjì mí. Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, bàbá. Dáríjì mí. Forí ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ gbà mí. Mo mà tuntun wá o. Kò yẹ kí n tiẹ̀ wá. Ọlọ́run, mo mọ̀ bẹ́ẹ̀, kò yẹ kó o gbọ́ ohùn mi. Èmi ẹlẹ́ṣẹ̀, mo mà tún dé. Somebody lift your voice and tell him pé mo tuntun dé. Èmi ẹlẹ́ṣẹ̀ tí ò yẹ níwájú rẹ̀ mi tí ò tọ́. Acknowledge who you are before the King. Jẹ́wọ́ ara rẹ níwájú rẹ̀ sẹ́. Èé màkàlì màsíndàyàwá. Orúkọ Jésù sẹ́, Olúwa dáríjì mi. Èmi ẹlẹ́ṣẹ̀, èmi tí kò yẹ, èmi ìrè mo tún dé níwájú ẹ. Ẹ pe orúkọ Jésù. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Use your blood to wash me, O God. Fi ẹ̀jẹ̀ ńlá rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ṣàánú fún ayé mi tọmọtọmọ ni. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà. Call the name of Jesus Christ. Pé kí Olúwa kó dárí gbogbo àṣìdídé jì. Pé kó dá kó wẹ gbogbo àbàwọ́n àṣàṣìdídé ayé wa kúrò. Ẹ pe orúkọ Jésù. Olúwa, wẹ àbàwọ́n mi lónìí. Wẹ ẹ̀ṣẹ̀ mi. Wash me in your blood. Wẹ ẹ̀ṣẹ̀ mi lónìí. Cleanse me. Fi agbára àjíǹde rẹ wẹ̀ mí. Ẹ pe orúkọ Jésù, màmá. Pé kí Ọlọ́run alààyè kó wẹ̀ ọ́, kó wẹ̀ ọ́ tilétilé o, kó wẹ̀ ọ́ tọmọtọmọ. Olúwa, wẹ̀ mí. Olúwa, wẹ̀ ayé mi. Pe orúkọ Jésù. Olúwa, wẹ̀ mí, ìwọ mo tọ̀ wá, wẹ̀ mí lónìí. Ẹ pe orúkọ Jésù, màmá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìwẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ mí. Wẹ̀ àbàwọ́n ní orúkọ Jésù. Ah, làkàlì màsáìrà. Wẹ̀ mí ní àwẹ̀mọ́. Ẹnìkan gbàdúà. Pé orúkọ Jésù mi tó wà ní. Pé kí Ọlọ́run kó wẹ̀ ọ́ ní àwẹ̀mọ́. Kó fi agbára ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fi agbára ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lónìí. Wẹ̀ agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Wẹ̀ mí, wẹ̀ mí kò nú àbàwọ́n mi. Wẹ̀ mí kò nínú àṣedédé mi. Ní orúkọ Jésù. Àmà kórìí àmà ṣàǹdìyà. Kàlíà máa kú ṣèkélé àbá. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, wẹ̀ mí. Wẹ̀ ayé mi láwẹ̀ mọ́. Wẹ̀ ilé mi ní àwẹ̀ mọ́. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹ pè é dáadáa. Pé kó wẹ̀ ọ́ ni o. Olúwa, ó wẹ̀ mí ni o. Ó wẹ̀ mí, ó wẹ̀ ọmọ mi. Ó wẹ̀ ilé mi, ó wẹ̀ ọkàn mi. Ó mú ọkàn mi fún ọ. In the name of Jesus. Lord, you wash me. Lord, you will purify me. Ẹ pe orúkọ Jésù pé kó wẹ̀ ọ́. Olúwa, wẹ̀ mí. Ẹ sọ fún Jésù bẹ́ẹ̀. Olúwa, wẹ̀ ayé mi. Olúwa, wẹ̀ ọkàn mi. Ọkàn mi kó jẹ́ tiẹ̀. Ayé mi kó jẹ́ tiẹ̀. Ẹ pe orúkọ Jésù mi tẹ̀ wá. Olúwa, wẹ̀ mí ní àwẹ̀mọ́. Wẹ̀ ayé mi yìí ní àwẹ̀mọ́.
Wá ayé ọmọ mi yìí ní àwẹ̀mọ́, tún mi ṣe, sọ mí di tiẹ̀. Ẹ pé orúkọ kó sọ ọ́ di tiẹ̀. Olúwa, tún mi ṣe, sọ mí di tiẹ̀. Ẹ pé orúkọ. Tó bá ti jẹ́ tiẹ̀, gbogbo ohun tó ní ó yóò jẹ́ tiẹ̀. Ẹ ò ó ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Rapatoriaba orin ẹ sọ, gbogbo agbára jẹ́ ti Jésù, gbogbo agbára jẹ́ tOlúwa, torí pé mo ti jẹ́ ti Jésù, gbogbo agbára sì jẹ́ tèmi. Gbogbo agbára jẹ́ ti Jésù, gbogbo agbára jẹ́ tOlúwa, torí pé mo ti jẹ́ ti Jésù, gbogbo agbára sì jẹ́ tèmi. Gbogbo agbára jẹ́ ti Jésù, gbogbo agbára jẹ́ tOlúwa, torí pé mo ti jẹ́ ti Jésù, gbogbo agbára sì jẹ́ tèmi. Tó bá ti jẹ́ tiẹ̀, all that he has belongs to you. Ẹ po you reign with him. Olúwa, mú mi jẹ́ tiẹ̀ látòní lọ. Bíbélì sọ pé òun mọ àwọn tòun o. Ẹ ò bẹ́ẹ̀ ni, àwọn tèmi sì mọ̀ mí. Ha ìlànà ìṣàtà kòríàmà kú ṣèké. Èèyàn lè máa lọ church o, èèyàn lè jẹ́ bíṣọ̀bù o, èèyàn lè bẹ́ẹ̀. Ọlọ́run sọ pé òun ò mọ̀ ọ́n. Ó ní òun mọ àwọn, ó ti mọ àwọn tiẹ̀, àwọn tiẹ̀ sì mọ̀ ọ́n. Bẹ́ẹ̀ ni dàpé nínú ọkàn wa, in your heart, ó ní tí a bá ní ìdálẹ́bi nínú ọkàn wa, ìsinmi ológo lánìí. I don't know how far your relationship with him, whether you are so confident in your fellowship with him. Ó ní òun mọ àwọn tòun, ó ní àwọn tòun sì mọ̀ òun. Dàpé nínú ọkàn ènìyàn yẹn mọ̀ pé, ah, mo sì bá parí ayé mi lónìí pé màá bá Jésù jọba. Not about sin, I'm not talking about sin, I'm talking about that conviction in our heart, that fellowship in our heart, that heart of love for him. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi jẹ́ tiẹ̀. Olúwa, mú mi jẹ́ tiẹ̀. Olúwa, mú mi jẹ́ tiẹ̀. Tọmọtọmọ ni Dáfídì jẹ́ tiẹ̀ o. Dáfídì jẹ́ tiẹ̀. Lẹ́yìn ikú ẹ̀ gan, you begin to compare òòrìn dídé bíi Dáfídì. Olúwa, mú mi jẹ́ tiẹ̀ ní orúkọ Jésù. Olúwa, mú mi jẹ́ tiẹ̀. Rántí, tó bá ti jẹ́ tiẹ̀, àṣeyọrí jẹ́ ti tiẹ̀ nìyẹn o. Ìfọ̀kànbalẹ̀ jẹ́ ti tiẹ̀ nìyẹn o. Ìdùnnú jẹ́ ti tiẹ̀ nìyẹn o. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi jẹ́ tiẹ̀. Ìgbàlà jẹ́ ti tiẹ̀ ni. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run mi o, Olúwa, mú mi jẹ́ tiẹ̀ ní orúkọ Jésù. Ọmọ mi jó jẹ́ tiẹ̀, ilé mi jó jẹ́ tiẹ̀ lórúkọ Jésù. Tó bá ti jẹ́ tiẹ̀, àlàáfíà wọbẹ̀, torí pé òun láládé àlàáfíà. Olúwa, mú mi jẹ́ tiẹ̀ ní gbogbo ọ̀nà. Father, let me belong to you, God. Make me your own, O God. Ní orúkọ Jésù. Olúwa, mú mi jẹ́ tiẹ̀ ní orúkọ Jésù. Nínú ìwà mi látòní lọ, nínú ìṣe mi, Olúwa, mú mi jẹ́ tiẹ̀. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Ah, ẹ pe Jésù yìí. Ah, ẹ pe Jésù sẹ́ pé kó Ọlọ́run kó mú ọ jẹ́ tiẹ̀. Olúwa, mú mi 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 fẹ́ ọ. Olúwa, mú mi jẹ́ tiẹ̀. Olúwa, mú mi fẹ́ ọ. Orúkọ Jésù yẹn. Olúwa, mú mi jẹ́ tiẹ̀. Olúwa, mú mi fẹ́ ọ ní orúkọ Jésù. Olúwa, mú mi jẹ́ tiẹ̀. Tọmọtọmọ ni o, tilétilé o, ní orúkọ Jésù. Nínú èrò mi àti nínú ìṣe, ní orúkọ Jésù, ní kọ̀kọ̀, ní gbangba, bàbá, mú mi jẹ́ tiẹ̀ ní orúkọ Jésù. Mú mi jẹ́ tiẹ̀. Ọba Ọlọ́run, lanu gbàdúrà. Olúwa, mú mi jẹ́ tiẹ̀. Jẹ́ káyé mi jẹ́ tiẹ̀. Jẹ́ kí iṣẹ́ mi jẹ́ tiẹ̀ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Àá màkórì àbà làkúrì mi kò ṣe é yàrá. Orúkọ Jésù dáadáa. Olúwa, mú mi jẹ́ tiẹ̀ ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run pé kò fẹ́ jẹ́ tiẹ̀. Olúwa, mo fẹ́ jẹ́ tiẹ̀. Ọlọ́run mi, mo fẹ́ jẹ́ tiẹ̀ o. Ọlọ́run, mo fẹ́ jẹ́ tiẹ̀ o. Ọlọ́run, mo fẹ́ jẹ́ tiẹ̀ o. Àní gbàdúrà. Ọlọ́run, mo fẹ́ jẹ́ tiẹ̀ o. Ọlọ́run, fẹ́ kó jẹ́, mo fẹ́ jẹ́ tiẹ̀. Mo fẹ́ kó wọnú ọkàn mi wá. Mo fẹ́ kó wọnú ayé mi wá. Mo fẹ́ kó jọba ń bẹ̀sẹ̀. Mo fẹ́ kó ṣàkóso ayé mi. Mo fẹ́ kó darí ọkàn mi ni ní orúkọ Jésù. Mo fẹ́ kó ṣe ohun tuntun ní ayé mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa wa, jọba nú ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa wa, jọba nú ayé mi lónìí. Rántí pé tó bá ń bọ̀, ó ń bọ̀ pẹ̀lú aládé àlàáfíà ni. Olúwa wa, jọba nú ilé mi. Wá jọba nú. Tó bá ti jọba, ọwọ́ òkùnkùn parẹ́ pátá. Ọwọ́ ìbànújẹ́ yẹn kò nú ayé ẹ. Olúwa wa, jọba nú ayé mi. Olúwa wa, jọba nú ilé mi. Wá jọba. Ìwọ ọmọ aládé àlàáfíà yìí, wá jọba nú ayé mi yìí. Ọmọ aládé àlàáfíà, wá jọba nú ọkàn yìí. À, ẹ pe orúkọ Jésù. Wá jọba lẹ́nu iṣẹ́ mi.
Ó dán kíṣẹ́ ẹ jẹ́ tiẹ̀, kó má bàa jìṣẹ́ ní orúkọ Jésù. Ó dán kí ìrìn àjò ẹ jẹ́ tiẹ̀, kó má bàa jìyà ń bẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa wá jọba náà lé mi ní orúkọ Jésù. Ó yá, wá jọba, wá jọba, wá jọba. Máa bọ̀, máa bọ̀, wá gbà á. Somebody pray. Kó wá gbà á, kó gbà lọ́wọ́ ìbànújẹ́ o, kó gbà lọ́wọ́ ikú. Ó yá, wá jọba náà ayé mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá wá jọba, Jésù wá jọba. Bàbá, ìjọba rẹ lèmi fẹ́ o bàbá. Óyá, óyá, bàbá wá jọba, Jésù wá jọba, ìjọba rẹ lèmi fẹ́ o bàbá wá jọba. Bàbá wá jọba o, lórí ọmọ o, lórí iṣẹ́, lórí ọ̀nà rẹ gbogbo. Bàbá wá jọba, Jésù wá jọba, ìjọba rẹ lèmi fẹ́ o bàbá. Ó yá, pé Jésù, bàbá wá jọba. Ó yá, ó yá o, Jésù wá jọba, ìjọba rẹ lèmi fẹ́ o bàbá wá jọba. Ìjọba àlàáfíà, ìjọba àṣeyọrí, ìjọba ìbùkún, ìjọba ìfọ̀kànbalẹ̀ ní gbogbo ọ̀nà, lórí iṣẹ́ o, lórí ọmọ gbogbo, lórí ìdáwọlé, lórí orílẹ̀-èdè yìí, lẹ́nu iṣẹ́. Bàbá wá jọba o, Jésù wá jọba, ìjọba rẹ lèmi fẹ́ o bá lórúkọ Jésù. Bàbá wá jọba, ọwọ́ rẹ̀ dà? Jésù wá jọba, ìjọba rẹ lèmi fẹ́ o bàbá wá jọba. Ó di dandan kó jọba nínú ayé rẹ ni mo sọ. Ó dandan kó jọba ní gbogbo ọ̀nà rẹ ni mo wí lórúkọ Jésù. Bàbá wá jọba o nínú ọdún yìí. Jésù wá jọba, ìjọba rẹ lèmi fẹ́ o bàbá wá jọba. Ẹ pé orúkọ Olúwa, sọ̀kalẹ̀ sínú ayé mi, gba ìjọba lọ́wọ́ agbára tí ń da ayé mi ríboríbo. Sátánì kò, he has nothing good to offer. Ohun tó fẹ́ offer náà ní ìbànújẹ́ yẹn àti ẹkún yẹn. Wọ́n pe orúkọ Jésù sẹ́. Olúwa, gba ìjọba lọ́wọ́ alágbára nínú ayé mi, alágbára tó ń ṣe agbára ẹ̀ lórí ayé mi sẹ́. Jésù wá jọba nínú ayé mi. Ìwọ ọmọ aládé àlàáfíà yìí, wá jọba nínú ọkàn mi yìí o. Ó ná kí ọkàn mi yìí kó jẹ́ fún ọ. Ó ná kí ìṣe mi kàtórí àmàkù ṣàtàyàdà. Ọmọ náà ńlá ní o gbàdúrà ìndórí àkúsokólì àbà. Olúwa wá jọba nínú ilé mi. Ẹ pe orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù. A kàdórí àmàkù ṣàtórí àbà. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa wá jọba nínú ayé mi. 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 Olúwa wá jọba lórí iṣẹ́ mi. Olúwa wá jọba nínú ọ̀nà mi. Ẹ pè é dáadáa, ẹ pè é dáadáa. Ẹ sọ pé Ọlọ́run kó wá jọba. Olúwa wá jọba. Ìjọba rẹ ni mò ń fẹ́ o. Ìjọba àṣeyọrí yẹn ni mò ń fẹ́. Ẹ pè é. Olúwa wá jọba. Gbogbo agbára tí ń ṣàkóso ayé mi, gbogbo agbára tí ń darí ayé rẹ ríboríbo, gbogbo agbára tí ń darí ayé ọmọ yẹn, ẹ̀ ń da yàbá kó ṣàtóyàbá, gbogbo agbára tó mọ̀ rí ṣe, gbogbo agbára tó fẹ́ kí ayé ẹni rí mú. Ẹ pe orúkọ Jésù. Ìwọ agbára ìfàsẹ́yìn, ìwọ agbára ìtìjú, ìwọ agbára ẹ̀gàn lórí ayé mi, lórí ayé ọmọ mi, ẹ pe orúkọ Jésù. Ogun ọ̀run sọ́ di asán. Ó yẹ, ó yẹ, màmá lanu gbàdúrà. Olúwa wá jọba nú ayé mi. Olúwa wá jọba nú ayé mi. Olúwa wá jọba nú ilé mi. Olúwa wá jọba nú iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Kàyáyà bàkàsà kàlímà kùtèkèlè bọ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹni máa Ísírẹ́lì wá jọba. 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 Ẹ pè é, ẹ pè é. A màkórì àmàsà. Ẹ pè é làkúndà làbàkìtè. Ẹ pè Jésù yìí ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run wá jọba nú ayé mi. Gba ìjọba lọ́wọ́ alágbára. Olúwa, gba ìjọba lọ́wọ́ alágbára.
Olúwa, gba ìjọba lọ́wọ́ lágbára, gba ìjọba lọ́wọ́ àṣetì yìí ní orúkọ Jésù. Gba ìjọba lọ́wọ́ ẹkún yẹn o ní orúkọ Jésù. Gba ìjọba lọ́wọ́ ìtìjú. Gbogbo agbára tó ní ká yé ẹni máa mófo, gbogbo agbára tó ní ká yé ẹni máa rí mú, ẹ pe orúkọ Jésù mi tẹ wà pé kí ogun ọ̀run o, ó yá, ó yá, yá, kó wá gbàjọba lọ́wọ́ agbára àṣetì. Ask the Lord to take over. Olúwa Ọlọ́run alààyè, ẹ wá gbàjọba, ẹ wá gbàjọba, ẹ wá gbàjọba, ẹ wá gbàjọba, ẹ wá gbàjọba lórí ilé mi ni. Ẹ wá gbàjọba lórí iṣẹ́ mi ni. Ẹ wá gbàjọba lórí ayé ọmọ mi ni. Ẹ wá gbàjọba. Ẹ pe orúkọ Jésù. Wá gba ìjọba ní orúkọ Jésù. Wá gba ìjọba ní orúkọ Jésù. Wá gba ìjọba. Ẹ sọ́dàdúà. Olúwa, gba ìjọba. Olúwa, gbà á. Wàá gbà ni o. Wàá gba ìjọba ayé mi ni o. Wàá gba ìjọba ayé ọmọ mi ni o ní orúkọ Jésù. Níbo ló wà sẹ́? O gbọ́dọ̀ tún jìyà o. O gbọ́dọ̀ tún bẹ́ẹ̀ kó parí ọdún yìí. Ó yá, ó yá, ó yá. Kò gbọ́dọ̀ tún rí bẹ́ẹ̀ mọ́. Ah, nìkẹ́lì àdàbà, ní orúkọ Jésù, wá gba ìjọba. Ó dá kí ọwọ́ àṣetì yẹn jáde o. Ó dá kọ́wọ́ àmúbọ̀ yẹn kó fi ayé rẹ̀ lẹ̀ ní orúkọ Jésù. Ó yá, ó yá, pé Jésù. Olúwa Ọlọ́run alààyè, wá gba ìjọba lórí iṣẹ́ mi. Wá gba ìjọba lórí ayé mi ní orúkọ Jésù. Wá gba ìjọba. Somebody pray. Ẹ sọ́dàdúà. Olúwa, gba ìjọba lórí ayé mi. Olúwa, gbà lórí ayé ọmọ mi. Olúwa, gbà lórí ilé mi. Olúwa, gbà lórí iṣẹ́ mi. Olúwa, gbà ní orúkọ Jésù. Ẹ sọ́dàdúà ni. Olúwa, gba ìjọba. Olúwa, gba ìjọba. Somebody pray. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́ pé Jésù. Gbogbo àlejò ẹ̀mí, àyàpá yín lónìí. Ìwọ àṣetì, ẹ pé Jésù. Àyà kó pa àṣetì ẹnu ayé rẹ lónìí. Olúwa, jẹ́ kí àyà pa ogun ayé mi. Ẹ o, Olúwa, jẹ́ kí àyà pa. Ó ní àyà yóò pa, ìbẹ̀rù àwa mú, wọ́n sì fi ìbẹ̀rù bójó jáde. Àmì ohun tí àyà ò pa, ó wà confidence. Ó ní confidence kankan pé àìfi kí ló ń ṣe àwọn ti mú ayé ẹ̀ mọ́lẹ̀, kò sí nǹkan kan níbo kò ó lọ ṣọ́ọ̀ṣì báwo, àwọn ti parí ọ̀rọ̀ ẹ̀ náà. Confidence yẹn wà bẹ́ẹ̀, ìgboyà wà bẹ́ẹ̀ pé níbo ẹ filẹ̀. Ṣùgbọ́n gbà tí àyà bá pa ogun ayé èèyàn, bí ẹ sọ pé ìbẹ̀rù bójó yóò mú, ẹ̀rù á mú pé ah, ẹ àwa ohun tó máa tó bá kù ní àwa fèrè yáyáyá yóò fi bẹ́ kú bẹ́ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Àyà kó pa ogun ayé mi o. Àyà kó pa àlejò òkùnkùn lórí ayé àwọn ọmọ mi. Àyà kó pa. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tó ti wà tó ní ìgboyà pé níbo ló fẹ́ lọ, àdúrà wo ló fẹ́ gbà mọ́, ayi masaira ayi kàtólíà, ta ló fẹ́ ràn lọ́wọ́, pé kò ṣeé ṣe mọ́, àwọn ti sọ́ sómi, àwọn ti tì ṣáláńgá. Ẹ pe orúkọ Jésù. Àyà kó pa ogun náà. Àyà kó pa ìwọ àṣetì lórí ayé mi. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yá. Ìbẹ̀rù bójú kó mú kó jáde. Gbogbo tó ń ṣàkóso ayé ẹni ní orúkọ Jésù, gbogbo tó ń ṣàkóso iṣẹ́ ẹni, that thing that is controlling your finances, that is controlling your life, gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni ní ìfọ̀kànbalẹ̀, ayé àyàjọ pa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí àyà kó pa ogun ayé mi. Ẹ sọ́dàdúà. Olúwa Ọlọ́run alààyè, àyà kó pa ogun ayé mi ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Àyà kó pa. Somebody pray that prayer. Àyà kó pa ogun yẹn o ní orúkọ Jésù. Àkópa ọwọ́ kọ́wọ́ yẹn o, ọwọ́ ajanilógun, ọwọ́ abanláyọ̀jẹ́. Ẹ pe orúkọ Jésù. Àyà kó pa o. Somebody pray. Ìbẹ̀rù bójú kó mu. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Sọ fún Ọlọ́run kó jáde. Ọwọ́ àṣetì yẹn kó jáde. Ó tó gẹ́, ó tó gẹ́ lórí ayé mi o. Ìwọ ìtìjú, ó tó gẹ́ lórí ayé àwọn èèyàn yìí. Ìwọ ogun gbèsè, ó tó gẹ́. Ah, nìkáyàbá, ó yá, ó tó gẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ogun ayé mi, máa jáde lọ. Ogun ayé mi, máa jáde lọ. Jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ.
Jáde o, óyá óyá. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ikú àìtọ́jọ́ kó jáde o, óyá óyá. Gbogbo agbára tí ń jayé ẹni níyà kó jáde. Bàbá, ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde jáde o lórí ilé mi. Aláṣẹ ibẹ̀ lóní ó jáde. Ẹ pe orúkọ Jésù. Ìwọ agbára jayé níyà yìí jáde nínú ayé mi. Ìwọ agbára jayé níyà yìí jáde lórí ayé ọmọ mi. Ẹ pe orúkọ gbogbo àlejò òkùnkùn, ẹ jáde. Gbogbo ohun tí ò jẹ́ kí ire yẹn wá, gbogbo ohun tó ti gbà yìí mọ́ mi lọ́wọ́, tí ò ń béèrè fún ìbùkún tí ò jẹ́ kí ìbùkún wọlé wá, ẹ jáde. Lórúkọ Jésù, ẹ jáde. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ẹ jáde. Ẹ sọ fún Ọlọ́run kó jáde. Ẹ pe orúkọ Jésù kó jáde. Ọwọ́ ìbànújẹ́ jáde nínú ayé mi. Ọwọ́ ẹ̀gàn jáde nínú ayé mi. Ọwọ́ ìtìjú jáde. Tell that hand to leave your life alone. Tell that hand of failure to leave your life. Ní orúkọ Jésù, mà órí màsáyà. Ẹ jẹ́ kó jáde. Ogun ayé mi jáde. Ogun ayé mi jáde. Ogun ayé ọmọ mi jáde. Ogun tí ò jẹ́ kí n rí ìrànlọ́wọ́, tí ò jẹ́ kí n rí àánú Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù tí ò jẹ́ kí n rí ògo lò. Ẹ sọ fún Ọlọ́run. Ẹ sọ fún Jésù, Ọlọ́run tó dá ọ sáyé. Ìkáyà àmàkù ṣàtàyàbà. Ìkórè àmàkù ṣèkórìàbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa lé jáde. Olúwa lé ogun náà jáde. Olúwa bá agbára ìwí. Agbára yìí lórí ayé mi. Olúwa bá agbára ìwí. Agbára yìí lórí ayé ọmọ mi. Olúwa bá agbára ìwí. Agbára yìí lórí iṣẹ́ mi. Olúwa bá wí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n wọnú fún mi ní ìgbà ìtura. Olúwa, ìgbà ìtura, ìgbà ìfọkànbalẹ̀ kó wọnú ayé mi. Ẹlòmíì tó bá bẹ̀ sí sọ̀tàn ayé ẹ̀, ẹlòmíì bá bẹ̀ sí sọ̀tàn ayé ẹ̀, a rí i pé àtijọ́ iná nǹkan kan ló ń sọ. Ó wà bẹ́ẹ̀ náà rí. Jábèsì, at one point in his life, ìtàn ayé ẹ̀ kò láyọ̀ nú. Ìtàn ayé Jábèsì, ìtàn ayé ẹ̀ ìgbà tó sọ̀tàn kan ẹ o, ní ìgbà kan kò ní ayọ̀ nú, ṣùgbọ́n ó ṣe ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó lọ tọ̀ Ọlọ́run Ísírẹ́lì lọ pé kó mú ìbànújẹ́ kúrò nínú ayé òun. Ọlọ́run Ísírẹ́lì sì gbọ́, ó sì mú ìbànújẹ́ kúrò nínú ayé Jábèsì. Olúwa, ọmọ Ọlọ́run fẹ́ kó gbàdúrà, ìgbà ọ̀tun kó wọnú ayé mi lọ. Ẹ pé ìgbà ọ̀tun, ìgbà ìṣelógo wọnú ayé mi ní orúkọ Jésù. First Chronicles chapter 4. Ẹ sọ fún Ọlọ́run, ìgbà ọ̀tun wọnú ayé ọmọ mi. Mo fẹ́ rí ìgbà ọ̀tun. O tún fẹ́ wọnú ọdún tó ń bọ̀ lọ, o ò gbọ́dọ̀ tún jìyà mẹ́ o. Nínú ọdún tó ń bọ̀ yìí, o ò gbọ́dọ̀ tún jìyà nú ẹ o. Ohun tó lé ní ọdún ìkòjú ẹ kó tó tún lé ní ọdún tó ń bọ̀ yẹn o, ó yẹ kó o bá ní ọdún yìí ni. Prayer point yẹn ó yà ti change, kó change fún ìgbéga, kó change fún ìbùkún. Olúwa ṣe kọ́, Olúwa ṣe kọ́. Ó yẹ kí prayer point pé Olúwa ti ṣe, ẹ tún ṣe mí sí ni. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìgbà ọ̀tun wọnú ayé mi, a new season. Ìwọ ìgbà ìkorò yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ìgbà ìbànújẹ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ìgbà ẹkún lórí ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ di asán lónìí, ẹ sọ́ dàdúà. Ìgbà ọ̀tun wọnú ayé mi lọ. Ìgbà ọ̀tun wọnú ayé mi lọ. Ìgbà ọ̀tun, a new season. Pé fún a new season in your life. Olúwa, jẹ́ kí ìgbà ọ̀tun kó wọnú ayé àwọn èèyàn yìí lọ. A new season of progress, a new season of excellence. Ah, yikata, a new season of beauty. Somebody pray. Ìgbà ọ̀tun, ìwọ ìgbà ìkorò, ìgbà ẹ kó ònú ayé mi. Somebody pray. Ó dá kógun yẹn ṣẹ́ o. Ah, ìgbà ọ̀tun wọnú lé mi. Ìgbà ọ̀tun wọnú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìgbà ọ̀tun wọnú ayé Joseph o. Ohun tó kọ́kọ́ mọ̀, Ìgbà ọ̀tun wọnú ayé ẹ̀. Ọlọ́run yí ìgbà padà fún Jósẹ́fù. Ilé Pọ́tífà ló kọ́kọ́ tí ọkọ́ mu pápápá, ṣùgbọ́n nǹkan kan ò filẹ̀, òun náà ní ọwọ́ Ọlọ́run. Ọwọ́ Ọlọ́run yóò wà nù ayé ẹ̀. Ò ṣàmì dáadáa o. Ẹni tí ọwọ́ Ọlọ́run bá wà lára rẹ̀ yóò máa bá àánú pàdé ni. Ọwọ́ Ọlọ́run yóò wà lára rẹ̀. Ẹni tí ọwọ́ kejì bá dẹ̀ sì wà lọ́wọ́ ẹ, ọwọ́ kọ́wọ́, ìyàwó máa jẹ́ ni. Ayé ọ̀gá mọ̀ bá ẹ má wà bá máa yẹn ṣe o, nítorí ọwọ́ kan wà lára máa yẹn. Ah, lórúkọ Jésù, gbogbo ọwọ́ kọ́wọ́, every evil hand lórí ayé ẹ, lórí ayé ọmọ yẹn, lórúkọ Jésù, ọwọ́ náà parẹ́. Ṣàrá Olúwa mú ọwọ́ náà kúrò. Gbogbo ọwọ́ tó gbélé ayé ẹni o màkúrà màsà dèdè yẹlí àdàbàkú ṣàtà, lórúkọ jẹ́, ọwọ́ ìparẹ́, ọwọ́ ìkó lórí ayé ẹ, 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 ní orúkọ Jésù. Ọwọ́ ìkó lórí iṣẹ́ ẹ. Gbogbo ọwọ́ adánidúró, every evil hand, gbogbo ọwọ́ kọ́wọ́, gbogbo ọwọ́ kọ́wọ́, gbogbo ọwọ́ kọ́wọ́ lórí ayé ẹ, gbogbo ọwọ́ kọ́wọ́ lórí níyì, gbogbo ọwọ́ kọ́wọ́, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde lórí níran, ẹ jáde, ó yá, ó yá, ẹ jáde. Gbogbo ọwọ́ kọ́wọ́, ẹ jáde, ó yá o, ẹ jáde. Ayi masaida, ẹ pe orúkọ Jésù. Ọwọ́ ìjáde nú ayé mi, ọwọ́ ìjáde nú ayé mi, ọwọ́ ìjáde nú ayé mi, ọwọ́ ìjáde lórí iṣẹ́ mi, ní orúkọ Jésù. Ọwọ́ kọ́wọ́, ọwọ́ ogun jáde, ọwọ́ ogun jáde. Ask the Lord to remove that hand. Ẹ mú ọwọ́ ìkó nú ayé mi, ẹ mú ọwọ́ ìkó lórí iṣẹ́ mi, ẹ mú ọwọ́ ìkó nú ayé mi, ẹ mú ọwọ́ ìkó, ẹ mú ọwọ́ ìkó ní orúkọ Jésù. Ẹ fi ọwọ́ àánú fún mi, ẹ fún mi ní ọwọ́ orí ọ̀fẹ́ ní orúkọ Jésù. Lẹ́nu iṣẹ́ mi, ní ìdáwọ́lé mi, ẹ fún mi ní ọwọ́ orí ọ̀fẹ́, the hand of grace, the hand of mercy, the hand of blessing, the hand of favour. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ìgbọ̀ tó wọnú ayé Jósẹ́fù, ṣùgbọ́n wọ́n tì tó mú ayé rọrùn fún òní ọwọ́ Ọlọ́run láyé ẹ̀. Despite ohun tó ń ṣe fún yẹn, ohun tí ẹbí ẹ̀ ṣe fún, despite all those things, but ọwọ́ kan wà lára yẹ, òun ló fi rí àánú gbà nílé Pọ́tífà. Ọwọ́ Ọlọ́run yóò wà lára rẹ̀. Ẹni tí ọwọ́ ìyà yẹn bá sì wà lára rẹ̀, ìyà ó jẹ kú ni. Ọwọ́ Ọlọ́run, ọwọ́ yẹn wà ń bẹ̀, òun ló fi bá àánú pàdé, ló fi dẹni tó máa ṣe. Lóòótọ́ ó is passing through things, ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run wà very obvious. Ọwọ́ Ọlọ́run yóò wà lára rẹ̀. Ọwọ́ Ọlọ́run, èèyàn bá fi Nàìjíríà lẹ̀, torí Yorùbá là ń sọ, ó bá fi Nàìjíríà lẹ̀ kó lọ síbòmíì, ẹni tọ́wọ́ bá wà lára rẹ̀ yóò máa ọwọ́ yẹn ò lè á máa jìyà ni o. Kó fi iṣẹ́ kan sílẹ̀, fi tí nǹkan kan tó máa ṣẹlẹ̀ kankan tátátá fọ yanyan ni, kankan ò lè jáde. Mo pa ní àṣẹ nípa agbára ìjọ̀dá àgùntàn àti májẹ̀mú Ọlọ́run láti tú àwọn èèyàn sílẹ̀. Lórúkọ Jésù, ọwọ́ ogun kó parẹ́ nú ayé ẹ̀. Lábẹ́ májẹ̀mú pé Olúwa fẹ́ tú àwọn èèyàn tiẹ̀ sílẹ̀, lábẹ́ májẹ̀mú pé ó fẹ́ já ìdè ayé mọ̀kálí mọ̀sáìdà, lábẹ́ májẹ̀mú yìí pé òun fẹ́ tú àwọn tiẹ̀ sílẹ̀, àwọn tiẹ̀ sílẹ̀, ah, lórúkọ Jésù, ọwọ́ ogun yẹn parẹ́ nú ayé ẹ̀. O màkálí mọ̀sáìdà, lórúkọ Jésù, ọwọ́ ogun yẹn kú òmẹ, ó parẹ́ o, ó parẹ́. Gbogbo agbára tó ní òní kúrò, Olúwa kó gé dànù. Gbogbo májẹ̀mú tó lọ́wọ́ yẹn ò ní kúrò, Olúwa kó gé dànù. Gbogbo agbára tó lọ́wọ́ ò ní kúrò, pé òun ò ní gbé ọwọ́ yẹn kúrò nú ayé ẹ̀, pé òun ò ní gbé ọwọ́ yẹn kúrò nú ayé ọmọ rẹ̀, pé òun ò ní gbé ọwọ́ yẹn kúrò nú aṣẹ́ rẹ̀, Olúwa kó gé ọwọ́ náà. Agbára jíǹde gé, Olúwa gé, gé ọwọ́ náà, gé ọwọ́ náà, gé ọwọ́ náà. Ọwọ́ oore ọ̀fẹ́ kó bà lé ọ, ọwọ́ àánú kó bà lé ọ, ọwọ́ ìbùkún kó bà lé ọ. That hand of God, ọwọ́ oore ọ̀fẹ́, ọwọ́ tó máa ń sọ nǹkan di ńlá, ọwọ́ tó máa ń sọ nǹkan di púpọ̀ fún rere, ọwọ́ tó máa ń múnú ẹnu dùn, tí máa ń gbé orí ẹni sókè, ní orúkọ Jésù, ọwọ́ yìí kó wọnú ayé ẹ lọ, kó wọnú ayé yìí, kó wọnú ayé ọmọ, kó wọnú iṣẹ́, kó wọnú ìdáwọ́lé, ní orúkọ Jésù. Ọwọ́ yìí kó wọlé wá, ọwọ́ yìí kó wọlé wá, kó di mímọ̀. Ọwọ́ yìí kó wọlé wá, kó farahàn. Ọwọ́ yìí kó wọlé wá ní orúkọ Jésù, kó fà ọ́ sókè. Ọwọ́ yìí kó wọlé wá, kó ṣẹ́gun fún ọ. Ọwọ́ yìí kó wọlé wá, kó fún ọ ní ìgbọ̀tún.
Ọwọ́ ìkọ́lé wá kó fún ọ láyọ̀ tó ń fẹ́ ní gbogbo ọ̀nà. Ọwọ́ Olúwa kó fà á ní gbogbo ọ̀nà in all your life. Ọwọ́ Olúwa kó fara lórí ọmọ ní orúkọ Jésù, kó ṣàṣeyọrí lórí ọmọ, kó ṣe àṣeyọrí lórí ọmọ. Ọwọ́ yìí kó fara lórúkọ Jésù lórí ọmọ. Ọwọ́ yìí kó fara lìkáyì màsáyà lórúkọ Jésù. Ọwọ́ agbára yìí kó fara, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa, ẹ porúkọ igbó tó ń wọnú ayé mi wá, mo fẹ́ rí. As much as love this year, I want something new next year. As yes, ohun tí mò ń fẹ́ nìyẹn. And I also believe that's not what you want for yourself. As much as you are, God has been good to you this year. If you say God has not been good, yóò mórí ni Ọlọ́run ìpamọ́ wà. But as much I love this year, I want something more from the Lord. As well as I love yesterday, I want something new today too. Because Ọlọ́run mi lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni Ọlọ́run mi, Ọlọ́run wa yìí ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣé owó ni? Ṣé owó ni kò ní lọ́wọ́ ni? Bẹ́ẹ̀ ni, àbí ilé ohun àbí àlàáfíà. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tí ò lè ṣe. Alágbára, bẹ́ẹ̀ ni, àgbà ọlọ́lá lọ́lọ́run mi. Ọba ńlá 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 lọ́lọ́run mi o. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá ńlá lọ́lọ́run mi. Ẹ tá à ń bá sọ̀rọ̀, ó lágbára lórí gbogbo. Ẹ tá à ń ké pè, ọwọ́ rẹ̀ ká. Ọba ńlá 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 lọ́lọ́run mi. Tí n bá ní Ọlọ́run lè ṣe, tẹ́ ẹ̀ bá rí, kò pé o. Tí n bá sọ pé Olúwa lè wo ọ sàn, Olúwa lè tú ọ sílẹ̀, Olúwa lè jẹ́ ń dè, Olúwa lè ṣe kíní kan, tẹ́ ẹ ok ok, tẹ́ ẹ bá wá, tí kò bá wá farahàn, àkótó o, kò pé. Ó yẹ kéèyàn lọ padà pé àgbọ̀. Jeremiah ó lọ bá Ọlọ́run padà pé ó dà pé bàbá, ọ̀rọ̀ tó sọ yìí, ṣùgbọ́n ní ìkẹyìn ó mà yẹ sọ pé o. Ohun tí Jeremiah sọ ló ṣe, torí pé Ọlọ́run ló sọ̀rọ̀. Bó ṣe kórè nìyẹn pé Ọlọ́run lè wòsàn. Ó dá kéèyàn rí wòsàn yẹn ni. Ọlọ́run ń ṣèyàn is not man. We are not talking about ordinary man. We are talking about the one that own the supremacy. I will begin to listen to how big the galaxy, all the rest of the galaxy apart from the earth, bó ṣe tóbi tó, billions of space, bó ṣe tóbi tó. And he has, I think it's seven. I think if I'm right, we have seven planets, seven. Ọlọ́run ló lè dá gbogbo ẹ̀. Ayé gangan wà lára tó kéré, ayé gangan kékeré níbẹ̀. Sọ Ọlọ́run tó wà ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. There are many things tọ́lọ́run ò ṣojú wa sí, tọ́lọ́run ò tẹ̀tí fi hàn yàn, tẹ́pẹ́ ó ní tí ò tẹ́pẹ́ èèyàn ò ní òye ẹ̀ mọ́ láti tap into it today, pé kó fi pamọ́. Ó ní heaven declare the glory. We don't know how the heaven look like. Wà kò sẹ́ni tó ti lọ sọ́run yẹn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, pípọ̀ òun lọ bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ ni, tó pé kó gbà kó mọ bó ṣe rí. Hallelujah. Àwọn tó lọ, Paul sọ pé ohun tó ń rí ó ní kó mọ̀ sọ, tàbí ó ju ọgbọ́n èèyàn lọ. Bẹ́ẹ̀ ni Ọlọ́run yẹn ló wá dúró síwájú ẹ̀ lójú wa ń ayé sọ pé báwo ló ṣe wá fẹ́ ṣiṣẹ́. Ọlọ́run yẹn ló dúró síwájú ẹ̀ ló ọ̀tá sọ pé báwo ló ṣe wá fẹ́ gbé gbà. Ọlọ́run ló dúró síwájú ẹ̀ ní àìní sọ pé òun wà ń bẹ̀. Ah, bẹ́ẹ̀ ni, ọba ńlá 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 lọ́lọ́run mi. Ó yá o, ọba ńlá ńlá lọ́lọ́run mi, ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀. Ọba ńlá ńlá lọ́lọ́run mi lórí ọmọ o. Ọba ńlá ńlá lọ́lọ́run mi. Óyá óyá, ọba ńlá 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 lọ́lọ́run mi lólórí wákẹ́mi, ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀. Ọba ńlá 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 lọ́lọ́run mi lórí ìtújì. Ọba ńlá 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 lọ́lọ́run mi. Ọba ńlá ńlá lọ́lọ́run mi, ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀.
Lọ. Óyá, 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 óyá. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi lórí ọmọ. Ọba ńlá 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 lọ lọ́rùn mi o. Kò lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Ẹ pe orúkọ Jésù. There's a face of God that I pray that God should open our eyes and our life to. It's a place of fulfillment and joy in our life. There's a place of God where the atmosphere in Him, things will begin to work well for you. Ọlọ́run ní gbogbo ẹ̀ lọ́wọ́ that will open your eyes and open your life to something greater. That will open your life to fulfillment and success. There's a place in God that things will turn around for you. And that's what happened in the life of Joseph. Ohun tó ṣẹlẹ̀ ní ayé Joseph nìyẹn. Remember, God opened his eyes and opened his life for abundance of God's grace. There's a place of God where things will change. Things will work well, begin to work well for you. Wàá bẹ̀rẹ̀ sí wo rẹ pé níbo ló wà lánàá, pé ṣé mi lọ́lọ́run gbé débi eléyìí. Ó nígbà tí Ọlọ́run dá ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tí ń lálàá ni. Ó sọ ọ̀rọ̀ Ọlọ́run sọ pé Ọlọ́run máa ń mú ọmọ alárí ní àkìtàn, àwa ni kó jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Ọlọ́run á mú àwọn ọmọ ní orí àkìtàn, á ní pé kí ọmọ yìí kó wá jókòó pẹ̀lú ọmọ aládé. Ọlọ́run tó máa ń ṣí ilẹ̀kùn láì ní kọ́kọ́rọ́, Ọlọ́run tó ní ọkàn ọba lọ́wọ́, ọkàn ọba gbogbo ènìyàn. Ẹni tó sọ pé òun ò lè ṣe fún ẹ, ẹni tó lọ pé òun ò lè favour ẹ, ẹni tó lọ pé òun ò lè kó orí mú, Ọlọ́run ló mà ní ọkàn ẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, tó bá wo, tó bá gbá ọkàn bá, you walk towards your life and favour you. Ọba tí ò jẹ́ kí Fáráò, tí ò jẹ́ kí ìran yẹn ṣẹlẹ̀, tí ò jẹ́ kí ojú àwọn ọmọ Egypt ṣí sí àlá yẹn, Ọlọ́run ló dí wọn lójú. Kò yẹ kó wọn ní agbára láti mọ àlá yẹn o. They have been doing it for that man for years. Wọ́n ti ń sọ nípa àlá yẹn fún Fáráò, ṣùgbọ́n nítorí pé ẹnìkan bá jáde nínú ipò ìtìjú, ẹnìkan bá jáde nínú túbú, ọba Ọlọ́run ṣẹ́ ojú àwọn èèyàn, kò jẹ́ ká lè rí àlá yẹn túmọ̀. Yẹ́rì màsáìdà, ó wá fún ẹni tó fẹ́ràn lọ́wọ́, ó wá fún ní ìmọ̀ àlá yẹn. Ní orúkọ Jésù, Ọlọ́run tí máa ń gbé orí sókè, Ọlọ́run tí máa ń fa ayé ẹni yọnú ìyà, ó yá, kó ṣe bẹ́ẹ̀ fún ọ lónìí. Àlè àlè àbá ṣàdórí àgàdà, bó ṣe tó, kó sọ di mímọ́ nínú ayé rẹ, kó sọ di mímọ́, kó lànà àbáyọ, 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 kó lànà àbáyọ. Dúà dúà. Ọ̀pọ̀lọpọ̀ àti pé àwọn ọmọ yẹn, àwọn billionaire aláyé yẹn, they work hard, they do this. Ọlọ́run ló fún wọn ní idea pé lọ ṣe nǹkan báyìí, lọ bí Microsoft, lọ bí di kinní kan. Idea akọ wọlé wá. Wọ́n bí wọn má idea yẹn ni, ṣebí nǹkan kan wọnú ọkàn wọn ni. Ọlọ́run akọ connect yẹn mọ́ nǹkan, ìyanu á dẹ̀ bẹ̀ ṣẹlẹ̀. Ìgbà wa máa wọ pé níbo ló wà. Ọba tó yí ìgbà padà fún Joseph, ẹ o, ó sọ bẹ́ẹ̀, ó ní Olúwa mú mi gbàgbé ìyà òun. Yéèlì bá ṣáìdà. Ọba tó mú Jábésì kú ònú ìyà, ó mú Jábésì kú ònú ìyà. Jábésì kó, he came out of problem. Ó mú kú, wọ́n pè ní tiẹ̀ ní ó pè ní ìbànújẹ́, ṣùgbọ́n Ọlọ́run, and Jabez called upon God of Israel, "Oh Lord, that could indeed enlarge my coast." Ọlọ́run sì ṣe fún ọba tó gbọ́ ẹkún Jábésì ní orúkọ lónìí, kó dá ọ lóhùn. Àmín, ṣàmì dáadáa. Ọba tó gbọ́ ẹkún Jábésì dàyàyà, ọba tó mú Jósẹ́fù jáde kó nù ìyá rẹ̀, ọba tó mú ẹ̀gá Hánà kúrò ní òye, tó fi ìyanu fún, Ọlọ́run yìí kó ṣe fún yín, kó ṣe fún mi. Mọ bí tó ti ń gbìn mọ tó ń gbàládùá, èmi ò mọ tó ń sọ, èmi ò mọ tó mú ọ lọ́kàn, èmi ò mọ, ṣùgbọ́n mo ké pe Ọlọ́run lórí ọ̀rọ̀ rẹ. Àyà àyà ṣàyà èlì mi kú lì mi kú sàtà. Ìyanu yìí kó bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀. Ó yá, bẹ̀rẹ̀, bẹ̀rẹ̀, ó yá, bẹ̀rẹ̀. Ọ̀nàlà, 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 ọ̀nàlà. Ọ̀nà ìṣerere kó là fún ọ, ọ̀nà ìṣerere kó là fún ayé yẹn, ọ̀nà ìbùkún kó là fún ọ.
Ọ̀nà ìgbéga kó là fún ọ. Ojú ò ní tì ọ́. Gbogbo agbára tó béèrè fún ká tẹ́rí gbé. Gbogbo yẹn tó béèrè fún ìtìjú ayé ẹ̀, ká tẹ́rí gbé. Ojú ò ní tì ọ́. Kọ́nà kó gbé ọ sókè. Ò ní banújẹ́, ò ní banújẹ́, ò ní sọkàn, ò ní banújẹ́. Bí Olúwa ṣe tó kó farahàn ayé ẹ̀, bó ṣe tó kó di mímọ̀ fún ọ, kó ṣe bẹ́ẹ̀. Eléyìí tó kù kọ́dún ìparí, ò ní rí ìbànújẹ́. Eléyìí tó kù kọ́dún ìparí, ò ní ìbànújẹ́. Ayé wa ò ní wọnú ìbànújẹ́, a wọnú ayọ̀ lọ. Overflow of God's grace, overflow of God's blessing, overflow of God's grace, of God's blessing in your life. Àdúrà rẹ ti gbà, bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Ọdún tó wà níwájú èyí, lọ ṣe rere nú ẹ̀. Ọdún tó wà níwájú ẹ̀, a máa ṣe rere níbẹ̀. Yóò dára fún wa ńbẹ̀, yóò dára fún ọ níbẹ̀. Ó fi pa ìtàn rere. Ah, ìyàyàyà làkúdìbẹ̀ kùtìkìbò. Ọdún tó wà níwájú ẹ̀ yìí, ó pa ìtàn rere mẹ́. Yóò mú ẹkún rẹ kó mẹ́, yóò dá ọ lóhùn mẹ́. Wàá rí ayọ̀, wàá rí ìgbà tuntun, wàá rí ohun tuntun. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mi gbọ́, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bèrè tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bèrè tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tí máa ń dáhùn àdúrà, àkókò ti tó, gbọ́ ilé inú ayé mi. Ọlọ́run tí máa ń nu omijé ẹni nù, àkókò yìí tó, bàbá, nu omijé ayé mi nù. Ọlọ́run tí máa ń dáhùn àdúrà, àìlì mẹsẹ́ríà kò yí àmàkúntà lè mẹsẹ́ríà, ó yá dáhùn, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa àtàgbára wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord. Ẹ ká fi sọ́kà pé àdúrà ìtẹ̀síwájú ní ìrọ̀lẹ́, partner prayer ní by on Zoom and on the phone line and on Zoom àti phone line ní àdúrà yẹn wà ní partner prayer. Ó kù ìní ní, and we going to do that ìní, ó kù ìní. And also by next week, from Wednesday, we fast. Láti Wednesday a máa gbàwẹ̀. Njọ́ a máa bẹ̀rẹ̀ àwẹ̀ ní Wednesday. No, Wednesday nìkan, Wednesday lè kọ́. Okay, no, on the 31st ní Sunday a máa bẹ̀rẹ̀ àwẹ̀ ní 3 days ni, but ẹ máa break lọ́jọ́ 2, but ọjọ́ kan no, ó di ọjọ́ kejì, kò ní sóúnjẹ fọ́jọ́ kan. Hallelujah. Maybe it has close to 31st. So ọjọ́ 3 ni, but you break 2 days and one day of it no breaking. After you break, ó di 30 mọ́jú 31st. And also by next month too, it's going to probably different to what, let's see how it's going to go also. The Lord will go do good things. Is it needed here? Sometimes you add to it. So 3 days. So by God's grace, and one day out of it, no food at all. One day out of it, no food. And the Lord will go will do great things in your life. In Jesus' name. Olúwa yóò ràn lọ́wọ́. Ò ní gbà ṣá. Owó bó ṣe ń gbà wà máa rí farahàn ẹ̀. Ohun tó wà ó máa dùn. Bó ṣe ń gbà wà máa rí ìyanu ẹ̀. Gbà tí èèyàn bá ń gbà tó bá rí àyè bá rí ìyanu ẹ̀, báwo ni kò ṣe ní gbà? Èṣù náà ló fẹ́ frustrate èèyàn níbi àdúrà ó pé bá dà ló bá frustrate ẹ̀, wàá pé wàá jùlẹ̀ ni. Ṣùgbọ́n ọmọ Ọlọ́run ò kì í jùlẹ̀, á tún gbà mọ́ sí ni, á gbà mọ́ lálálá. Bẹ́ẹ̀ ni mo sọ. Èṣù náà ló máa ń frustrate èèyàn níbi àdúrà pé Ọlọ́run ò fẹ́ gbọ́. I will frustrate you, I will get you out of it. Ṣùgbọ́n Ọlọ́run, ọmọ Ọlọ́run tó ti mọ ẹni tí Ọlọ́run jẹ́, á pé kò ń dójú tàwọn tó bá ké pè é. Àwọn tó dúró lórí ọ̀rọ̀ rẹ̀, tó dé lórí ìlérí rẹ̀, kì í dójú tì wọ́n. So ó máa gbà mú ni. You will not let him frustrate you. You keep on asking. He has told you, ẹ béèrè títí títí tí Ọlọ́run ti mọ̀ pé èṣù máa ń frustrate èèyàn. Ó ti mọ̀ pé ẹ béèrè títí ayọ̀ yóò fi kún ni. Òun náà ti mọ̀ pé ẹ máa béèrè o. Sátánì ó máa ń kò fẹ́ kí èèyàn gbà o. Ṣùgbọ́n látòní lọ, ibi àdúrà jẹ́ fún ọ. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Nípa agbára àjíǹde, ibi àdúrà tù ọ́ lára látòní lọ. Ṣàmì dáadáa.
Nípa agbára Ọlọ́run alààyè ní orúkọ Jésù, kó sì rí bẹ́ẹ̀ fún ọ, kó rí bẹ́ẹ̀ fún ọmọ rẹ. Níbi àdúrà, kó bẹ̀ sí rí ìtura. Bó bá ti wí, kó rí bẹ́ẹ̀. Tó bá ti sọ, kó ṣe bẹ́ẹ̀. Ọ̀run kó dẹ́ ẹ lóhùn. Ó wọ́ bí ọ̀tún lọ, ó wọ́ bí ọ̀tún lọ. Àdúrà rẹ̀ sì gbà fún ọ, àdúrà yóò bẹ̀ sí jẹ́ fún ọ. Tó bá ti ń pè, yóò máa dáhùn, yóò dáhùn ju bó ṣe béèrè lọ, yóò ṣe ju tó fẹ́ lọ. Látò lọ níbi àdúrà rẹ, ó wọ ibi ìsinmi. Ṣàmì dáadáa. Ayi ọkọ lè máa ṣàìdá. Látòní lọ níbi ìkúnlẹ̀ rẹ, níbi àdúrà, ó wọ ibi ìsinmi. Ṣàmì dáadáa. Látòní lọ níbi àdúrà, àwọ ibi ìsinmi. We enter our place of rest. Bó o bá ti ń wí, kó máa rí bẹ́ẹ̀. Bó o bá ti ń wí, kó máa rí bẹ́ẹ̀. Kó o bá ti ń wí, kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀ fún ẹ tilétilé, kó rí bẹ́ẹ̀ fún ẹ tọmọtọmọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Kó lóra kó yomi ẹsìn mọ́, agbára jíǹde kó wọnú mi lọ lórúkọ Jésù, kó mú ìwòsàn wá. Gbogbo ẹni tó wọ́n ọmọ ẹ lọ́rọ́ ọmọ bí, inú rẹ̀ kó ṣí. Ẹni tó ń fẹ́ ọkọ, ọkọ kó jáde o, ọkọ rere kó já, kọ́lọ́run kó order step ẹ lórúkọ Jésù, kó order step ẹ, kó order step ẹ, kó tan ìmọ́lẹ̀ sáyé ẹ, káyé kó rí ọ o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo agbára fàkókò ẹni ṣòfò kó parẹ́. Bẹ́ẹ̀ ni ó rí o. Jésù Olúwa wa. Àmín. Olúwa kó fẹsẹ̀ rẹ múlẹ̀ lórílẹ̀‐èdè yẹn ẹ o. Kólúwa kó fẹsẹ̀ rẹ múlẹ̀ lórílẹ̀‐èdè yẹn. Ọkàn yẹn kó balẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín. So partner prayer in the evening by 5 on Zoom. And what is again? Kí ni mo fẹ́ sọ again? I think that is it. Okay, and Christmas carol tomorrow. Yeah, at our place of worship. You can just come. They have a Christmas carol tomorrow. You can just come and the Lord Jehovah God will do great things. Now, and also by God, our year program, all the program we can't do this year, and those that are early, let's get ready to have it next year. And I know the Lord Jehovah God will do great things, my God bless you. See you later on. Bye bye.